Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Oh, God bless you.
Thank you, justice for Mohbad.
At least justice for Mohbad, ẹ̀yin ò kì í ṣe àṣàjẹmàṣẹ́. Àwọn tó ń gba owó tán lọ́wọ́ PS, tó tún wá ń fi owó PS bu lẹ́nìí. Àdàbí á bí wọ́n o, àdàbí á béèrè wo. Àdàbí á bí wọ́n o, àdàbí á béèrè wo. Àdàbí á béèrè lọ́wọ́ yín, àdàbí á béèrè lọ́wọ́ Gùrẹ́sì tó gba owó lọ́wọ́ PS tó wá tún lọ ń rojọ́ PS ní àìdáa. Àdàbí á bí ẹ́ Gùrẹ́sì, gbogbo ẹ̀yin tẹ́ gba owó lọ́wọ́ PS, àdàbí á bí yín. Ṣé ń gbọ́ mi? Gbogbo ẹ̀yin tẹ́ gba owó lọ́wọ́ PS tẹ́ tún wá ń fi owó ẹ̀ bu. Oya, African TV, ẹ sọ̀rọ̀, ẹ ti lọ mute, ẹ sọ̀rọ̀. Àdàbí á bí gbogbo yín léèrè.
Supreme, Supreme, good afternoon. Supreme, good afternoon. Am I audible?
Yes.
Am I audible? Ẹ lárúgbó ni mo máa ń pa so.
Are you and I know it's 5 and 6.
Mo wà níta.
African TV dé, ariwo dé ni, ó yá, mò ń gbọ́.
Ẹ ṣe mọ̀ pé Ẹ má worry, nǹkan mo fẹ́ sọ fún yín ni pé the other day I called Guresi king of thieves on K-Crown interview. The following day, some people asked me, "Why did you call him king of thieves?" I think I don't need any more explanation. You can see that he walks like a thief, he looks like a thief, he talks like a thief, he smells like a thief, he's a fucking thief. And he's an ungrateful one at that. And I want to tell you all that this is now a show of Joe Band and the 40 Thieves. Joe Band and the 40 Thieves are being exposed every day. Ṣẹ́rà wa tá à ń wò yìí, à ń pàtẹ́wọ́ fún yín ni o. À ń pàtẹ́wọ́ fún yín. Àtẹ́wọ́ tá a dẹ̀ ń pa fún yín, a máa gbé gbogbo yín dọ̀dọ̀ EFCC. But my message today is for PS. Wherever you are, my brother. Yorùbá sọ pé ẹni bá ṣoore kó múra síre, òṣìkà kó múra síkà, àtòrè àtìkà kan ò ní pẹ́. So mo gbọ́ tí madam kan sọ fún PS pé wọ́n máa lọ sọ fún màmá ẹ̀ kán máa ṣe gbáṣà o. Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀ o. Olóore, continue doing your good. Ṣé lọ́jọ́ sí tà ń sọ pé a máa fún Wùmí ní 10 million, a máa fún Wùmí ní 50 million, àwọn tí wọ́n rí 1,000 rí, tí wọ́n rí 10 million rí, wọ́n ń pariwo. Ṣèbẹ́ nìkan ló ń fún yàn
Ó ga.
2.5, ẹnìkan péré nìyẹn ò tẹ́ mọ̀ ní pé ní Father Christmas. Ìgbà tí Supreme ń náwó, gbogbo yín náà lẹ́ ń wo pé ó ń ṣe gbóǹṣàwo. Ẹni tọ́lọ́run bá ti fún, Ọlọ́run ti fún. Ẹni tó bá dẹ̀ gùn ló lè ṣoore fún. Ṣẹ́rẹ́ ẹ̀yin ẹ̀ lè rí olóore mọ́ láyé yín. Gurexi, tó bá fi owó PS ṣe nǹkan, nǹkan tó bá fi ṣe yẹn ló máa pa ẹ́. Ẹ̀yin tó kù tẹ́ ń bú PS, ibikíbi tẹ́ bá ti náwó PS, tẹ́ bá fi rán ọmọ lọ sí school, inú school ọmọ yẹn máa ti kú. Gbogbo yín tẹ́ ń bú PS pé ó ṣoore fún yín, tẹ́ ẹ̀ fẹ́ kàn olóore kan bọ́ta mọ́ kan ṣoore, gbogbo yín orí ilẹ̀ máa fi fa. Àdúrà tí mo fẹ́ fún yín nìyẹn. Supreme, I just came up to say that. Mo ìwà níta. God bless you.
Ẹ bá wà nù lẹ́gàn, ariwo máa ń wà bẹ́ẹ̀, wà níta, ariwo máa ń wà. You and ariwo 5 and 6 ni. Ọmọ Ìkòròdú, àmì ọmọ Ìkòròdú, you can unmute, sir.
Ẹ kọ́ lẹ máa wà. Ẹ kọ́ lẹ máa.
Ẹ kúrọ̀lẹ́, sir.
Justice for Mohbad.
Justice we must surely get.
No justice, no justice, no peace ní lọ́dọ̀ títí wa o.
No justice, no peace.
No peace o. Gbogbo ìtajà ń gbọ́ yóò lágbára o.
Wọ́n gbogbo àwọn tá wà ní àwọn tá jẹ́ justice for Mohbad, we are intact.
Àwọn
Àwọn tó jẹ́ justice for Baba Mohbad wọ́n gbára wọn nígò.
Ẹ òun náà mo sọ pé ó ti da náà bá ṣe pín báyẹn náà.
Ó ti dà.
Àwọn tí Mohbad kọ́ dó sọ́dọ̀ Mohbad, àwọn tí bàbá Mohbad kọ́ dó sọ́dọ̀ bàbá Mohbad, àwọn tí Wùmí kọ́ dó sọ́dọ̀ Wùmí, àwọn tí ìyá Mohbad kọ́ dó, anybody dúró, but kọ́ anybody máa but ẹ̀yin tó bá ti ẹ má máa sọ pé bóyá nǹkan tó máa ń bí mi nínú lọ́rọ̀ wọn ni pé kọ́ máa sọ pé àwọn kan anti justice. Kí ni ìtumọ̀ anti justice?
Orí wọn ló burú.
Kíní ẹ̀ máa bí èmi inú. Ẹ jọ, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í gba owó yìí pé bóyá kọ́kọ́ kọ́ máa gba owó lọ́wọ́ èèyàn lórí ikú Mohbad? Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀? Ṣé kò ṣe bàbá Mohbad yìí náà ni?
Bàbá Mohbad ni èmi pẹ̀lú àwọn tó fún lówó ní November.
First place tí máa kọ́kọ́ ti gbọ́ tí bàbá kọ́kọ́ ti máa gbowó ní Davido.
November bí October, October.
2 million, 2 million Davido tó padà bọ́ sọ́wọ́ Darosha, bóyá ọwọ́ Darosha dàbọ̀ Darosha ló bọ́ sígbà yẹn.
MC Olúọmọ fún wọn ní one million. Yínká TNT fún wọn lówó.
Yes, tí bàbá pariwo jáde nígbà yẹn 1 million ló kàn ń.
Kíní gbogbo wọn fún wọn lówó.
Kí lẹ wá ń sọ pé àwọn ó sì pé àwọn ó sì ẹ̀yin náà lẹ tún sọ pé àwọn ó sì gbọ́ ókè ńgbà tẹ́yìn tó yẹ pé aṣíwájú ti kọ́kọ́ ń gbawó tẹ̀tí ń gbàbẹ̀ tẹ́lẹ̀, báwo làwọn tẹ̀yìn ò ṣe nígbàbẹ̀ tẹ́lẹ̀? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ. Àwa yìí náà la wà lẹ́yìn bàbá Mohbad náà tẹ́lẹ̀ tá à ń pariwo bọ̀ ń ṣe ọpọlọ àti ṣí àti rí i pé ṣe ló ń lò wá ṣiṣẹ́. Àwọn ò jẹ́ kọ̀ọ̀kan lójú ọ̀ngbà tó ń gbóná ńgbà yẹn tó di pọ́n ṣá wa tá à ń ṣára wa kiri, tá à ń ba tó ń ba ògo òkò jẹ́, tá à ń lé ẹ sàrò mi lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ sàrò mi sọnù lórí ọ̀rọ̀ Mohbad. Mi ò lè sún lé mò ń sùn gbó kiri tó ń lé wa kiri. Níbo làwọn wà? Àwọn olórí búkú tó jáde èsì tó ń sọ pé àwọn kinní kan bá àwọn táwọn wàá jẹ́ ní kọ̀ọ̀kan tẹ́gbẹ́ tá a bá sọ̀rọ̀ báyìí, wọ́n máa ní agbẹnu sọ̀hún. Olórí búkú wọn níbo ló wà ń gbà yẹn? Ẹ wá sọ òkú Mohbad, ẹ wá sọ òkú Mohbad, ẹ wá sọ di business, ẹ wá sọ di market, ẹ ẹ ọjà Jákàndé débi pọ́dẹ̀bẹ̀ sí gbawó lọ́wọ́ márúwá, gbowó lọ́wọ́ kẹ̀kẹ́, gbowó lọ́wọ́ machine. Àwọn olórí burúkú èèyàn, ẹ̀ ń fojú ọmọdé wò wá bọ̀dẹ́ tó bá fojú ẹ wo. Èmi ò tí fẹ́, mi tí fẹ́ cap, but tí bá ti rí màmá cap ẹ̀. Èmi ò kọ́ máa lọ máa fojú ọmọdé máa wò èmi. Ẹni tó bá fojú ọmọdé wo ẹ wo nǹkan bú ẹ kémi máa ti cap màámi. Èmi wà pẹ̀lú yín, ẹ̀yin tí Mohbad, èmi wà pẹ̀lú yín o.
Tí Mohbad ní bíbá yìí o, tí Mohbad lọ́dọ̀ wa ń bí.
Mohbad for life. Ẹ Mohbad for life. Ẹ má dá ọ lóhùn, ẹ má dá ọ lóhùn. Àwọn tó sọ pé àwọn really justice, ẹ̀yin gangan lẹ ń kówó jẹ, ẹ̀yin lẹ ń gbélé, ẹ̀yin lẹ ń gbélé, ẹ̀yin lẹ ń gbẹbọ ogún, ẹ̀yin lẹ ń gba takàlàmàgò, ẹ̀yin lẹ ń gba ti òróòso, ẹ̀yin lẹ ń gba. Kí ló dé? Sẹ́yìn nìkan lẹ́nu ayé ni? Ah, ah. Ẹ lè jẹ́ ká yìí justice fọmọ yìí ná.
Àwọn náà ń gba certificate, wọ́n gba certificate.
Ẹ bá tẹ̀ máa gba owó kọ̀ọ̀kan. Ẹ ah, àwọn people yìí lásán.
Wọ́n tó bí wọ́n àwọn wọn tí graduate, wọ́n ń gba certificate. Mi ìrírú ẹ̀rí láyé yìí ní ikú ọmọ 26 years old. Ká ní pé irú mi ló gba certificate irú ẹ̀, wọ́n á fẹ́ wọ́n á ti gbẹ̀mí lára mi. Ká ní sẹ̀lẹ̀ ló gbarú certificate irú ẹ̀, wọ́n á ti gbẹ̀mí lára ẹ̀. Àwọn náà ló ń gba oníkun àgbẹ̀ gba certificate, wọ́n láwọn ṣiṣẹ́ takuntakun. Mi ìtì ìríṣẹ́ tó ń ṣe, àwọn ò rí justice, wọn ò rí DNA ṣe. Wùnmí sọ pé òun máa ṣe DNA, wọn ò tiẹ̀ tí ì rí ṣe. Àwọn olòṣì. Àwọn olòṣì.
Ẹjọ ẹjọ máa mo bá ẹjọ máa mo bá ọ̀rọ̀ kan lẹ́nu ẹ woman kan sọ̀rọ̀ ń sìn pé bóyá two point something million. Ẹjọ, owó wo ni two point seven something million yẹn? Ẹjọ máa.
O mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni, o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sórí ń jọ Sunday tó kọjá lọ́mọ Kòdú Ìkòdú ọ̀gá Ìkòdú àgbè wá o.
Màámi, èmi mọ̀ yín o. Tẹ́yìn ò bá mọ̀ èmi, èmi mọ̀ yín o.
Àmọ́ amọ́ra wa náà. Tóyìn pè mí kọ́ńfì ń ṣe show, mo wá lọ sórí show ẹ̀, ó wá ń gbé ẹ ẹ ẹ bọ̀dá Múyìwá, ó ń gbé wọn ṣépè.
Ẹ lo PS kọ́ máa rí pé Múyìwá ti bàbá Mohbad ni.
Ó ṣà ń bú wọn, wọ́n ní kọ́ńfì. Ok, bọ̀dá PS, orúkọ tá a ti mọ̀ wọ́n sí láti ilẹ̀, èmi ò tiẹ̀ mọ̀ pé àwọn gan ló ń jẹ́ gbogbo orúkọ yìí. Mo wá ní à pé Comfy, please, all what these people are telling you is a lie, that try and get in touch with this guy. Even when they told us, they portray this guy to us as a bad person, pé but ìgbà táwa mọ̀ lárí pé kò kí ń ṣe èèyàn burúkú, gbọ́ tẹnu ẹ̀ gànà. Mo ṣàbá lady yẹn sọ̀rọ̀ and I told that lady that pé kó tiẹ̀ jọ pé kó try kankan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí mo sọ nìyẹn, mi ti àrántí message yẹn mọ́. Lady yẹn dẹ̀ ń ka message yẹn síta. Mo ṣáà ní à Ọlọ́run wà o. Ní 9 minutes ìgbà tí lady yẹn fẹ́ bọ́lẹ̀ níbi iṣẹ́, mo ní Ọlọ́run wà. Èmi dẹ̀ lọ bó dẹ̀ yẹ di last year, 2 Sundays ago nìyẹn. Láàárọ̀ mo kàn ń lọ lórí street of TikTok ni, àwọn ọmọ mi ti ẹ̀ ń pípẹ́ fún lè kéwú. Mo kàn ṣe gbọ́ tó ń tọ̀ ń ṣe àti àǹtí àgbàyà tó wà láàrin wọn yẹn náà, kemcard àbí kí ló ń pè kemcard. Má wò pa kemcard, kí ni mo ṣe fún Tóyìn Pèpèrèǹpè? Èmi àti ẹ̀ ò ní jù náà. The last time we spoke was nígbà tóun àti bọ̀dá Múyìwá pè mí papọ̀ pé lórí ọ̀rọ̀ ọmọ success, pé kí ni mo ṣe. Mo wá lọ síbẹ̀, but mo wà lórí international call. Mo ṣàgbọ́ tó ń pè mí, but mi mọ̀ pé mo ti mute. So later mo wá cut phone yẹn, mo wá lọ síbẹ̀ pé àtóyìn ó ní wọ́n wá pè mí ni. Mo ní wọ́n wá pè mí, ó ní kí n sọ pé Ọlọ́run, mo dẹ̀ náà Ọlọ́run pé wọ́n wá pè mí.
Ó wá ní ẹ pé mo pè ẹ́ lónìí, pé mo sọ pé ẹ̀ ń parọ́. Mo ní mi ní ẹ̀ ń parọ́, pé mo sọ pé àwọn tó sọ fún kan fi pé bọ̀dá Múyìwá anti justice ni, pé ẹ̀yìn ẹ pẹ́ ps pé irọ́ ló ń pa. Wọ́n dẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Èmi sọ pé ẹ̀ ń parọ́, èmi àwọn olè kíní kan, òun ò ní jèrè àwọn ọmọ òun, àwọn ọmọ òun máa fọwọ́ gbá àwọn ọmọ sí ni. Bó ṣe bẹ̀rẹ̀ sí ń ṣépè nìyẹn. Bá ní Tóyìn, èmi àti ẹ ò jà náà, nǹkan tá à ń sọ fún yín náà lélẹ́yìí. Ẹ ti ń change justice sí nǹkan míì, fracas lẹ mú wọ yìí. Tóyìn àtijọ́ wà lórí TikTok, lórí Facebook now, pé anybody, anything bá ṣẹlẹ̀, ẹ try láti máa mọ bẹ ṣe máa yanjú ẹ. Ẹ má sọ fracas di pé ẹ máa lọ dig into someone's family. Bó ṣe ní a ti gbowó ó lè kí ni kò ṣàmútù mi, ó já mi bọ́lẹ̀. Mo wà lórí section bẹ́ẹ̀, bó ṣe ń ṣèpè fáwọn ọmọ mi, mò ń rẹ́rìn. Àwọn èèyàn ń pè mí pé kí n máa bọ̀ lókè, mo ní kò ní gbé mi sókè. Àwọn èèyàn ní kò gbé mi sókè, kò gbé mi sókè. Mo ṣe lọ nìyẹn, mo ṣe lọ pé àwọn tó jẹ́ àwọn tèmi nìyẹn pẹ́jọ mi ìfẹ́ open life mi kò ní lọ fà. Mo fẹ́ orí life tí máa ti lọ, tó jẹ́ wípé màá lè sọ̀rọ̀ dáadáa pé Tóyìn ò tí ì mọ̀ nǹkan kan. Bí mo ṣe lọ, bí wọ́n dẹ̀ ṣe pé Supreme Iron Lady fún mi nìyẹn. N bá dẹ̀ ní mummy of n bá dẹ̀ ní mummy of inquest. Mo ní mummy of inquest, èmi àti yín kún jà nítorí ọ̀rọ̀ bọ̀dá Múyìwá pé ẹ jẹ́ kí wọ́n lè ráyè ṣe iṣẹ́ ẹ kí ló ń porúkọ ẹ̀ ń gbà yẹn, bọ̀bọ̀ tó ṣe tó ẹ̀ ń bá mu Mohbad yìí, pé torí ẹ̀yin lẹ cast wa, pé bọ̀tẹ́ léyìí èmi fẹ́ ṣe fracas, èmi náà ti join yín nìyẹn, torí wọ́n ti nail me as anti-justice. Mo dẹ̀ ti gba form, so wọ́n dẹ̀ welcome mi, àdẹ̀ ṣe ẹ̀yẹ. Mo wá sọ̀rọ̀ pé ok Tóyìn, bọ̀dá Múyìwá, nígbà tí máa mú ẹ, ìwọ àti bọ̀dá Múyìwá lẹ́jọ́ pè mí, mi ìmọ̀ Múyìwá, mi mẹ́ni tó ń jẹ́ Olúwaṣọlédayọ̀ Facebook, mi ò follow ẹ rí, pé ẹjọ́ pè mí sórí live, pé ẹjọ́ pè mí sórí live yẹn ni, pé mi ò sí lẹ́kọ̀ọ́ ń gan gbà yẹn, pé ẹ̀dẹ̀ ń bá mi sọ̀rọ̀. Mo níta lélẹ́yìí, pé bọ̀dá yẹn dẹ̀ introduce ìwọ náà introduce rẹ̀, pé ok, pé dẹ̀ ń sọ̀rọ̀ ọmọ tó ọmọ success. Mo dẹ̀ ń bú bọ̀dá yẹn pé wáyé tẹ́yìn náà ṣe máa lọ fọ́nwó ká, pé ṣé ẹ fẹ́ gba percentage nínú owó Mohbad ni, pé tí tí wọn tẹ́ fẹ́ bọ̀dá yẹn dáadáa, wọn ò gba percentage, pé àwọn kan ń ṣe ni, pé bọ̀dá yẹn ṣàṣàlàyé. Mo ní òkè ọmọ success tẹ̀ ń fún lówó, ẹ̀ ń fún yàn lówó, ó béèrè ìgbà ṣáà ń fẹ́ ni, wọ́n náà wọn ò fẹ́. Mo ní ọmọ success náà yàtọ̀ òun fẹ́ rà, bọ̀dá yẹn náà wọn ò fẹ́. Mo ní òkè ńgbà tẹ́yìn ò fẹ́ yàn, tẹ́ wá ń tẹ́wọ́ sí, tẹ́ ń tẹ́wọ́ sí, all of a sudden ẹ wá fẹ́ step out, ṣó nítọ̀ òun yóò ní nail yín ni? Ó máa lé yín náà. The next thing tí Tóyìn dẹ̀ máa sọ níwájú Ọlọ́run àtèèyàn ní pé bọ̀dá, ṣebí nǹkan tí mo sọ fún yín nìyẹn, bọ̀dá mi, ṣebí nǹkan tí mo sọ fún yín náà ni kẹ́míkàdì náà sọ fún yín yẹn. Wọ́n wá ní ẹ̀ mo wá ní kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ kí mi ṣe ń sìn, torí nǹkan tó bá ẹ̀yin kọ́ ló bá èmi, ikú Mohbad ló bá mi. Mo dẹ̀ ṣe fídíò, mo ní ẹ wo ibi tí mo wà, inú igbó ni mo wà. Mo ní ikú Mohbad ló ká èmi lára. Bọ̀dá yẹn dẹ̀ ní kí n pé bọ̀dá Láti, pé ọmọ success wà lórí show bọ̀dá Láti, pé àwọn ò mọ báwọn ṣe máa stop. Wọ́n dẹ̀ ní wọ́n níbo lẹ ti rí nọ́mbà mi? Wọ́n ní èèyàn kan ló fún mi àwọn ní nọ́mbà mi, pé wọ́n sọ pé èmi nìkan ni mo lè bá ọmọ success sọ̀rọ̀. Mo dẹ̀ ókè, má worry. Bọ́dà Láti àmì ìdẹ̀lẹ̀ pé bọ̀dà Láti, fóònù kan ni mò ń lò. Tóyìn pépérépé dẹ̀ pé bọ̀dà Láti. Mo dẹ̀ pé ẹ̀gbọ́n, ẹ jọ, show tí ọmọ success fẹ́ ṣe yẹn, ẹ stop ẹ lórí. Bọ̀dà yẹn dẹ̀ ní àwọn ti já bọ́lẹ̀, àwọn ti jẹ. Bọ̀dá yẹn dẹ̀ bọ́lẹ̀, wọ́n dẹ̀ bọ́lẹ̀, á dẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ ṣe fídíò bíi tí mo wà fún ọpẹ́, wo bíi tí mo wà, mo dẹ̀ sọ bíi tí mo wà fún, mo dẹ̀ ṣe fídíò. Àfi mo dẹ̀ ṣe ń sọ pé ẹ wọ́n gbé mi sórí iṣu ẹ̀ kíní kan kíní kan. Ìbínú yẹn mo fi wá bọ́ta. Mo dẹ̀ ṣàlàyé jọ, mo sọ pé ok, bọ̀dá Múyìwá tí wọ́n nail yìí sí, bọ̀dá Múyìwá toast àbí ló ṣe fún ẹ lówó? Ó dà, bọ̀dá Múyìwá ò toast èmi Kẹ́mi, ó dẹ̀ fún mi 2.5 million. In fact, owó Coca-Cola mi ó kù 2.5. Mo dẹ̀ pé wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, bọ̀dá yẹn dẹ̀ fún mi ní 2.5 million yẹn. Ṣèbí ìwọ tó ń tọ́ toast, irun owó ló ń gbà. Èmi tí wọ́n toast èmi gbà yálà ya owó sókè ló fẹ́ ṣe sí. Mo ní bọ̀ Tóyìn ò sọ fáwọn èèyàn wípé bọ̀dá yìí gbàlé, ó fún ẹ lówó ilé náà, bọ̀dá yìí fún ẹ lówó freezer. In fact, ọjọ́ tó send owó freezer yẹn sí ẹ, ọ̀dọ̀ POS ló ti fẹ́ gbà, ó tún ná owó POS ni. Mo ní o sọ fáwọn èèyàn náà. Mo ní mi ò lè fojú olóore gúngi o, nítorí mi mọ ẹ̀ṣẹ̀ tí bọ̀dá yìí ṣẹ̀yìn. Ọmọ ọ̀dọ̀ àgbàlẹ̀ mi, wọn ò dẹ̀ kọ́ èmi láti máa fojú olóore gúngi. A dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ lọ. Ẹ dẹ̀ wá pè mí, ẹ wá screen record, wọ́n wá gbé ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ bọ̀dá Láti pé wọ́n ní mo gba 2.5 million. The next tí bọ̀dá Láti máa sọ, bọ̀dá Láti ní à abájọ táwọn ò ṣe rí kẹ́mkáàdì lọ́dún àwọn ọmọ kẹ́mkáàdì ti gba 2.5 million. Ẹ̀yin tẹ ní access everything sí mi, orúkọ tí mò ń jẹ́ ẹ mọ̀, account mi bíi méjì ló wà lọ́wọ́ yín tó ẹ pé ẹ mọ̀. Tó bá tiẹ̀ ní nǹkan kó yẹ kẹ́ béèrè fún proof ni ìyẹn. Bọ̀dá Láti, níbi tí mo respect bọ̀dá Láti dé, ó yẹ kó wọnú account pé ẹ kó kẹ́ńkà ń gbọ́, mo gbọ́ nǹkan báyìí. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ oríṣi, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbé mi ṣépè. But gbogbo yìí tó ń sọ yẹn kò tiẹ̀ dé mi, èmi fi ń rock ayé mi, torí gbogbo bó ṣe ń ṣépè yẹn, èmi ń ṣòkú ìyá mi lọ́wọ́ ni. So tí inú ìyá mi bá ti ń dùn nínú sàré, gbogbo ẹni tó bá ń gbé mi ṣépè, mi ń fòkú ló ń jẹ ni.
But mo àwọn èèyàn pè mí pé kí n try lọ bá bọ̀dà láti pé bọ̀dà láti nítorí owó yẹn ni mo ṣe wá. Mo dẹ̀ gòkè with new open mind níjọ́ yẹn. Mo ṣe ń wọnú ilé báyìí ni mo ní bọ̀dà láti kí ni kò bọ̀dà láti nẹ́sìn ẹ̀dẹ̀ ní ẹ ṣé mi gba 2.5 mi ò gba 2.5? Ṣé fẹ́ kí n máa ṣe disclaimer pé mi ò gba 2.5 million ni níbi tí mo bá dé yìí láyé kò jọ. Ogun ọdẹ bẹ̀rẹ̀ sí ń bú mi, èmi tí mo mọ Mohbad, tí mo claim pé mo mọ Mohbad. Gbogbo yẹn ò dùn mí o, bọ̀ owó ni kókó wá jáde lẹ́nìí. Owó ni kókó wá sọ wípé èmi ṣọ́ọ̀bù èmi Olúwa kẹ́mi olúwẹ̀rí o, pé ṣọ́ọ̀bù tèmi máa jó, ṣọ́ọ̀bù tèmi máa jóná torí pé mo gba 2.5 million. Òun lèmi ṣe wá jáde tán lé ní pé àdàbí tí Olúwa Sọlídayọ̀ bá tẹ 2.5 million fún mi, ṣùgbọ́n tí ò bá tẹ̀ fún tó yẹ pé fracas là ń ṣe lọ́wọ́, wọ́n ti sọ di fracas, à ń ṣe fracas o, tẹ wá ń gbé mi ṣépè, gbogbo àwọn tó gbé mi ṣépè, ilẹ̀ máa yọ̀ wọ́n gẹ̀rẹ̀gẹ̀, àfi kọ́ máa tẹ̀lẹ̀ mọ́, kọ́ máa rìn lórí òfin. Bóyá jẹ́ nìyẹn, ọmọ ìyá mi.
Kò sí wàhálà, kò sí wàhálà o, kò sí wàhálà. But ìyá mi, but nǹkan tèmi kàn máa ń wò ni pé àwọn nǹkan tó máa ń sọ̀rọ̀ tó máa sọ pé ìdáná bàbá Mohbad, àwọn kan ò lè jẹun, ìdáná bàbá Mohbad, àwọn kan ò lè mumi, ìdáná bàbá Mohbad, àwọn kan ò lè àsìkíní yẹn máa ń tọ̀ṣe mi brain, because ìdáná bàbá Mohbad, ìdá Mohbad ò tí kú gan, Mohbad ń ṣe show gan, alọ́ ń gbàgbó Mohbad. Ta máa gbé mọ́tò tèmi lọ, mọ́tò Camry mi, a máa gbé mọ́tò tèmi. Ẹ tó bá mọ̀ mi dáadáa.
Ṣé kò ń ṣe town hall yẹn ni? Ṣé kò ń ṣe town hall tó yẹ pé tábẹ́rẹ́ bá jábọ́ ń bẹ̀ lóru ọ̀gànjọ́, ẹ máa rí ibẹ̀ lọ́wọ́ ni wọ́n ti jà?
Tó bá jẹ́ àwa ta sọ pé bóyá I need the justice fún Mohbad, bàbá Mohbad gan bá ṣe àjọ rọra lọ́wọ́ náà ni. Tó bá jẹ́ bàbá Mohbad ní òkè àti gbọ́ bọ̀. Tó bá jẹ́ àwa náà, bàbá Mohbad ò lè lo aládà tó wà lọ́wọ́ wọn, bàbá Mohbad ò lè lo mọ́tò tó wà lọ́wọ́ bàbá Mohbad, ò lè change phone tó wà lọ́wọ́ wọn. Àbí iṣẹ́ àbọ̀ bí bàbá Mohbad ṣe rí tẹ́lẹ̀ ni gbàtọ́ tí lọ sí ọmọ yẹn tó bá
Gbogbo yẹn ò tiẹ̀ kọ́ gbogbo yẹn. Me, I am less concerned about that. Ikú tó pa Mohbad lèmi ń wá sẹ̀ kọjá kárí ikú tó pa Mohbad, kọ́ dẹ̀ lọ sin ọmọ ẹ̀, kó kúrò nínú yìnyín yẹn, nítorí every day by day ló ń ba èmi lọ́kàn jẹ́. So but naming me, èmi tí n bá dalẹ̀ justice yìí, kílẹ̀ dà mí o. Ṣùgbọ́n tí n bá dalẹ̀ justice, mo tún sọ ní wákàtí kẹrin ọjọ́ yìí, gbogbo àwọn tó ń bá wákàtí yìí ṣiṣẹ́ nínú afẹ́fẹ́, nínú omi, wọ́n ń tẹ́tí, wọ́n ń gbọ́ mi pé gbogbo ẹni tó gbé mi ṣépè tí wọ́n béèrè ẹ̀ bọ́rọ̀ ṣe jẹ́, gbogbo yín lẹ máa sọmọ nù.
Ìgbà yẹn náà, ọmọ ìyá wọn, ìgbà yẹn náà máa ń scatter ọ̀rọ̀ tí ó Yorùbá bá ti tó.
Èmi tí mo lè bá ẹni tẹ́ni mò ń ṣe godmother fún, ó ń ṣe ìbàjẹ́ nínú justice tẹ́ni mo ṣé wọ́n mọ̀ pé mò ń bá ìmọye èèyàn jà nínú justice yìí nítorí ìbàjẹ́ tó ń ṣe? Ṣé nítorí pé mi ò bọ́ta wá máa rojọ́ pé a ti rí báyìí o, ẹ gbọ́, everybody, evidence, update, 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 torí pé mi wá ṣe update àbí torí mi wá ṣe update? Àbí èmi ò ní láti ṣe update? Ilẹ̀ gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, oníkálukú máa jèrè, oníkálukú máa jèrè iṣẹ́ ẹ̀. Ó wá síta wá sọ, ó wá síta wá sọ, tó bá pé rere ni báwọn Christian ṣe sọ, bá pé búburú ni, wàá jèrè iṣẹ́ ẹ̀ lágbára Ọlọ́run. Iṣẹ́ ọwọ́ mi, èrò ọkàn mi nínú justice àti gbogbo ẹ̀dá tọ́lọ́run dá sàgbáyé pátápátá, kọ́lọ́run èrò ọkàn mi lórí wọn, kọ́lọ́run fi ṣèdájọ́ fún mi, nítorí mo mọ̀ pé mò ń jẹ iṣẹ́ àwọ̀ àwọn òbí tèmi. Tó gbogbo wa tí n bá wù nínú justice yìí lójú anybody, lẹ́yìn anybody, kí ìṣẹ̀dá gbogbo àwọn tó ń struggle láti rí justice, tí n bá dá wọn, kí ìṣẹ̀dá wọn fìyà jẹ mí. Ṣùgbọ́n tí n bá dá wọn, tí gbogbo orí tó parapọ̀ tó gbé mi ṣépè, ilẹ̀ ayọ̀ yìí ni ẹ̀ ní rí bá ti ṣe ẹ̀ ní gbé ṣe ń ṣe justice tẹ́ fi ń ṣèbàjẹ́ yìí, ẹ̀ ní rí nǹkan kójọ ń bẹ̀ lẹ́yìn justice kan. Tá bá tún sí Mohbad, gbogbo yín máa ṣorí burúkú ni. Ṣùgbọ́n tí n bá ṣaburú, tí mo wá tí wá ṣe bẹ́ẹ̀ ni pé èèyàn gidi ni mí níta gbangba, ẹ ṣẹ̀dá Mohbad, ṣẹ̀dá òkú ọ̀run níbi tọ́mọ yẹn wà yẹn, kí ṣẹ̀dá ẹ̀ dìde báyìí, kó dà mí, kó fìyà jẹ mí. Ṣùgbọ́n tí n bá ṣe, tẹ wá gbé mi ṣépè, tẹ ní ṣọ́ọ̀bù mi ọdún ní ṣọ́ọ̀bù mẹ́ta, kí ṣọ́ọ̀bù mẹ́ta jóná. Olú owó ní kókó. Alukuran tó ń ké yẹn, ó máa kọjú ìjà sí ẹ. Tó bá forí balẹ̀ tó pọ̀ lọ́wọ́, Ọlọ́run ò ní gbọ́. Tó bá fa alukuran yẹn tó pa àwọn màdékà, tó gbogbo nǹkan tó túnra tó ń kó lè kà kò ní jẹ́ fún ẹ. Àdàbí tó ẹ pé bá rí evidence owó tí mo gbà, àdàbí tí wọ́n owó ní kókó tó tiẹ̀ mọ̀ mí dáadáa, tó mọ̀ mí, tó wá gbé mi ṣépè nítorí káwọn èèyàn lè gbọ́, kọ́ lè gbọ́hùn yín, kọ́ lè fún yín ní coin olórí burúkú, coin tí ò tó nǹkan kan. Èmi tí mò ń struggle, tí mò ń fi ara ṣiṣẹ́ owó, ẹ wá ní kí ṣọ́ọ̀bù mi jóná. Àdàbí tó bá yẹ pé ìwọ owó ní kókó orin ìdákan ìrìn tí mo rìn nínú justice for Mohbad. Ṣùgbọ́n tó bá rìn, ah, owó ní kókó, abiyamọ ayé àti tọ̀run, wọ́n á bínú sí ẹ, wọ́n á fìyà jẹ, wàá rí ipa burú tó ṣe lé ní ọjọ́ ajé, ajé máa jìnnà sí ẹni.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Ó ti da ṣe justice mọ́ báyìí. Ẹ̀bẹ̀ ẹ ti ní èèyàn burúkú ni wá, a ti fi justice sílẹ̀ fún yín, ẹ máa ṣe justice yín. Ẹ ti ní dáwó kú ni yín, ẹ máa máa dáwó, ẹ máa máa dá lọ, ẹ máa lọ ṣe. Ẹ ti lé gbogbo àwọn èèyàn, gbogbo wa ní anti justice, anti justice, àti ẹ mọ mí nínú anti justice yín, ẹ̀yin ọ̀dẹ̀ òkú ọlọ́pọlọ jíjòrò.
Sẹ̀lẹ̀ ló ń sọ̀rọ̀, Sẹ̀lẹ̀ ló ń sọ̀rọ̀, ẹ má bínú, ẹ má bínú.
Sẹ̀lẹ̀, hallelujah o.
Ẹ má bínú. Hallelujah, hallelujah ma. Well, you are welcome, you are welcome to.
No wan carry us along, I no understand you.
They call us anti-justice.
Hundred percent mo 100% ni mo fi fara mọ́ anti justice pátápátá.
We are the one looking for
Ẹ jọ̀ọ́, mo fẹ́ fill fọ́ọ̀mù yẹn kó gbé sójú board.
Ah, kì í ṣe anti-justice. We are well, èmi ò ẹ ṣẹ̀ mí o.
No, Sẹ̀lẹ̀ is annoying now. Ṣé ibi tí mo bá dé nísìnyí, èèyàn kan, ordinary water, ojú tó ti rókù tó ti rọ́ṣà nínú justice ordinary.
Well, I'm happy that she's now she have seen the truth. It doesn't mean that if somebody is generous to you, you know how many people have received contributions in this movement. They will say they are something happened to them. It's not like we went to verify or do anything, but on the platform, and which means many people will connect with each other. But all of a sudden, why is it now, after 13, 14 months, somebody that is close to Baba Mohbad, that has given Baba Mohbad financial support towards looking for justice for his son? The second petition, the first petition was from Iron Lady in December. Baba did not sign. The second petition that was written for embalmment in Nigeria was by Mr. Pierce. They were defaming this man, they were lying until Buki Toyin came out to say dirty things. Imagine small girl telling old man, have you seen that man's wife? Saying that man with his condition is still capable of holding a powerful woman and beautiful woman like that in his life. Then you are saying because he met you through Justice for Mohbad, you messaged him, he gifted you first, you messaged him, and from there he felt comfortable with you. And all of a sudden you are defaming him, saying that he wants to date you. If a man wants to date you, he won't waste money, just anything. No. But the truth is that man supported you because you so approached him for help. In December, when Prime Boy was the stop the conspiracy. I met Iron Lady in December on Papariano's platform. I said she was impersonating because the pictures on her profile at that time was a young lady. I said the voice I'm listening to, not because I know her from anywhere, but the voice I'm listening to is different from the picture. I said someone that said they know Baba Mohbad. How did Iron Lady know Baba Mohbad? All these people are connected to Baba Mohbad from either Ada Foundation or Gurexi. Gurexi is the one that connected Mr. Pierce with Baba Mohbad. How come all of a sudden in October or November or whenever, abi, we are not asking Gurexi, when did you discover that Mr. Pierce is anti-justice? Is it after he gave you a truck? After you start this truck and the truck was doing broom, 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 and you were making money from it, and you are unable to give him the money of his own share? Because if you say business, there's supposed to be a contract. There's supposed to be conversation. And that man trusted a lot of people, helped a lot of people. Now I see the reason why I was not putting my own finances to out there. Because that man have not even spent 100 million naira. 100 million naira is just like quarter of a Bitcoin today's rates. How much is this money? Then all of a sudden you are labeling him anti-justice. The only man that have challenged the authorities, the police, to say Darosha supposed to go to court. But till now, people that went to beg him, Omo Success, what's the name? This man is always donating a lot of money. Donating a lot of money. When they say donate money to people on Lagata, on Latisne, if he's there, if we donate. Mr. Pierce and myself have issues from comment section because when I was asking for accountability in December, he kept on putting on comment section, "Leave this guy, stop dragging them."
I said Prime Boy was not rearrested. If he was anti-justice, are you thinking he will not know that Prime Boy was not rearrested, that Prime Boy is free? His connection in the police and connection with the monarch that you stupid people, stupid people are claiming this man is working with. He would have known. He was also wasting his money, spending money on things that are lies. But all of a sudden now, he's anti-justice because he's not following the narrative. He's making Prime Boy to sue the police. He's making Prime Boy to question Mama Mohbad. He's financially supporting. Mohbad's case is attached to Prime Boy. And this person is the only one that is making sense of it because he's sponsoring. We all heard that Prime Boy's lawyer is the one that made Wunmi to come there to that inquest because they want to cross-examine. Shitu, they say Gurexi is the one that introduced Shitu. Gurexi is the one that said he knows about 1999 massacre. Lagata is the one that, and Gurexi is the one that removed Baba Mohbad from Brekete in February. So how do you think anybody that wants to help this movement willingly, how do you think they are going to be able to want to involve themselves when it is filled up with lies? God protection is saying here, Joel, Baba Aláàánú ni, aláàánú mi ni o. We are saying God protection, show us the evidence of this person saying don't talk about justice again. Or showing him, show us evidence of him saying that take, take. You are the one that always ask. Normally, he will come to platforms. He used to come to my platform. He will gift. Just the same way Bella is gifting now. Did I ask her? No. She's gifting me. Yes. Are you not going to say because she's gifting me, she's anti-justice? Make it make sense. This person have shown Baba Mohbad. Okay, that means that the person that gave Baba Mohbad that car is anti-justice. What is their motive? What is PS motive? Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ọ́rẹ́ yìí. Many of you are praying that God should bless you, praying that the energy that you are using in Mohbad, that Mohbad, the blessings of or the light in him should come and shine in you. But all of a sudden, see the way you are doing. Even if the light want to shine on you, you will claim the light is coming from one place, one narrative somebody is giving you. The people that are pushing you out to be doing like animals, tell them to show their bank accounts. If they burn them well, drag Mr. Pierce, drag Gurexi, drag who else? Muiwa, drag Lagata, táṣìírí Baba Mohbad ò bá ní tú. You understand? When Papariano dragged Lagata to explain about TikTok money, did Baba Mohbad not mention Lagata's name? Why is he hiding? Cultist people, ẹ kóra yín jọ sórí movement yìí, ẹ ti ń ṣe tipẹ́tipẹ́ now. Maybe we will try to attach the kpayin of Mohbad to your movement, that cultist movement, but there's no proof. You understand? But we don't know why you are interested so much in this case. Ṣé Baba Mohbad disable ni? Kí ni Baba Mohbad need èèyàn lẹ́gbẹ̀ẹ́ fún? As I am like this, I am alone in this house. Yes. Why do I need somebody watching my movement? The person na camera. Why? Are you saying Baba Mohbad is not man enough? Ṣé tó bá fẹ́ fúnyàn lóyún, Gurexi náà máa tún wà ń bẹ̀ náà. Ó dà pé àwọn èèyàn tí ń crazy. You are crazy, like you are becoming very crazy. And you are not crazy on the right way. That's the fact. You are not crazy in the right way. Let's be crazy towards justice. Right justice. Not emotions, not turning everything upside down. The person that said that PS is anti-justice, are you saying that Baba Mohbad has been collecting money from PS January, February, March? Then in April, there was a petition from Oba Elegushi because you said PS is working for Oba. You understand? Baba baby, the way all of you are using your mouth to just say rubbish. You understand? And that PS is working for Oba, and Baba Mohbad was sitting front side, face to face with King. Why is Baba not coming out to tell us that PSO, when he met Oba Elegushi face to face at the police station, based on the petition they wrote, that Gurexi came out to tell the whole world they use his own passport to bail Baba, that Odumosu in news publication said that Baba was not arrested but he was bailed, not making sense to anybody. Ẹ ti ń ṣe tipẹ́tipẹ́ now, this one will be your last.
Supreme Iron Lady, let's continue to do the good work. As long as anybody is doing anything good, continue to do it. And if you are doing bad and hiding that you are doing good, Mohbad go expose you. All right.
This Olùṣọ́, he like to dey do wasu.
Very much. Thank you for your contribution.
He go dey do wasu every time. Anyways, I have a question.
No verse, no verse.
Oh yeah, ask your question.
What is your opinion about Prime Boy? At Prime Boy, should I say Prime Boy part?
First of all, I think maybe it's your earpiece. You are not clear very well. I have told Pierce to.
I help my earpiece. I said, what is your opinion about Prime Boy in this whole Mr. Pierce issue?
Well, everybody, every one of us, we are all adults. Prime Boy has disowned Pierce publicly and has sent his sincere apology to Comfy and Co. So if I were to be Pierce, I cannot speak for him. For me, Shingbai, I'm not spending on him anymore. Let him go and pay. I told you, I said it here the other day. There are petitions and lawsuits sitting on my email that I'm supposed to disburse funds to pay. The one with the police was done, I think, by Jokem, and the other ones with Yamoba, we are doing that, but no more. I removed my hand, pata pata. I'm not going to spend money on that anymore. And if I were to be PS, I will withdraw from Prime Boy, absolutely, completely withdraw from him so that Comfy and Co can pick up his legal fees, because it is PS that has been paying his legal fees. PS has been paying his legal fees, paying security for him, and giving him the Prado to take to inquest. So if I were to be PS, I'm speaking for myself. I cannot speak for a grown adult how to behave. Me, whatever I have in stock for Prime Boy is out. Anyway, Prime Boy did not know the things we have been